Àwọn èèyàn yẹn náà.
Ramot.
Àwọn olólùfẹ́.
Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn.
Bẹ́ẹ̀ ni, inshallah lórí bá àwọn èèyàn yẹn náà.
Ramot.
Àwọn olólùfẹ́.
Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn.
Bẹ́ẹ̀ ni, inshallah lórí bá a ṣe ń fẹ́.
Kábíyèsí, ayé ò le.
Bẹ́ẹ̀ ni, inshallah lórí bá a ṣe ń fẹ́.
Kábíyèsí, ayé ò le. Níbo jìnnà?
Òun ni wọ́n máa dá wá báyìí padà.
Níbo jìnnà?
Òun ni wọ́n máa dá wá báyìí padà.
Ẹ jẹ́ wọn dára dé bàbá.
Ǹṣe wọ́n ni wọ́n ni bá wí ni.
Orógùn ti fi tẹ̀lẹ̀ kókó.
Ǹṣe wọ́n ni wọ́n ni bá wí ni.
Orógùn ti fi tẹ̀lẹ̀ kókó. Kúsọ̀kúsọ ni ọ́. Kúsọ̀kúsọ ni ọ́.
Àwọn pípín yẹn báwo ni ìdílé tó ń dáhùn dúró? Àwọn pípín yẹn báwo ni ìdílé tó ń dáhùn dúró?
Láìpẹ́ ọmọ abára kó dẹ̀ ní àjùmọ̀kẹ́ àwọn àti àti wà ń bẹ̀ ni.
Ẹ̀fẹ́ sọ pé lórí mọ́tò kan tẹ́ fẹ́ pè.
Ẹ no, kò sí yẹn tó bá ṣe àwọn bá ti rà kẹ́yìn máa lọ tí.
Ìyẹn ti bọ̀. Ok.
Mọ́tò wa bá yín.
Kẹ́yìn máa lọ ẹ̀. Òun ti jáde, òun ti lọ sí mi, ó máa kàn drop èrò ilẹ̀ lọ́nà. Máa padà dé àgbé mi.
Ṣé ọkọ̀ tí ọ̀gbẹ̀rẹ̀ lọ àbí? Kò sí wàhálà ọ̀gbìn. Ó ṣe inú ọgbà wọn yẹn ń pẹ́ bá sì lè rẹ ẹ̀mú kò sí problem.
Last week gbogbo alọ́sàkọ̀dọ̀ ìsìn pẹ̀lú balẹ̀. Alọ́sàkọ̀dọ̀ ìsìn.
Ẹ máa wà. Àwọn ẹ̀ṣin máa wà.
Títí December ló yẹ kó lè wà náà.
Àwọn máa wá sí kí mọ́tì tó parí. Wọ́n máa wá lọ́la, wọ́n máa wá Monday.
Ọ̀la Saturday.
Láti rí ọmọ update. Yorùbá láti
Baálé wa pọ̀ wájé wájé àwọn onítẹ̀gbọ́n tàbúrò ni wọn.
Èmi máa ń jẹ́ bàsí náà. Àwọn tí gbé caterpillar ọbẹ̀ yẹn mo jẹ́ bàsí yẹn sì tán wà lọ́wọ́ ló gba gbogbo owó yẹn lọ.
Òdìdí ayé owó yẹn. Láì ṣe orílẹ̀ wọn.
Ẹ máa wà. Àwọn ẹ̀ṣin máa wà.
Títí December ló yẹ kó lè wà náà.
Wọ́n máa wá sí kí mọ́tì tó parí. Wọ́n máa wá lọ́la, wọ́n máa wá Monday.
Ọ̀la Saturday.
Láti rí ọmọ update. Yorùbá láti
Baálé wa pọ̀ wájé wájé àwọn onítẹ̀gbọ́n tàbúrò ni wọn.
Èmi máa ń jẹ́ bàsí náà. Àwọn tí gbé caterpillar ọbẹ̀ yẹn mo jẹ́ bàsí yẹn sì tán wà lọ́wọ́ ló gba gbogbo owó yẹn lọ.
Òdìdí ayé owó yẹn. Láì ṣe orílẹ̀ wọn.
Ńlá ló wà bẹ́ẹ̀.
Ńlá ló wà náà.
Ọmọ mi náà kọ́ ló wà bẹ́ẹ̀.
2 million.
Ọ̀nà
Kò sí èyí tí ò sí. Àárín wà, kékeré wà, kò sí òbí wà, kọ́ wà.
Ìgbà ló wà ní.
WhatsApp.
Ní ẹ̀ka. Ní ẹ̀ka.
Àwọn màlúù náà, àwọn ọmọ náà lọ, wọ́n rù ú.
Ọmọ náà eléyìí. Ọmọ ni.
Nàìjíríà ló ń rú rẹ̀.
Èló ni ite, èló ni ilé?
Ló wà láàárín.
Ilé. Èló ni ite, èló ni ilé?
Ló wà láàárín.
Ilé.
White yẹn àbí?
Ẹ má ẹhẹn, ilé tó dì mọ́ ẹ.
Ọyọ ilé ẹran padà. Àbí wọ́n dakùn sí lọ́rùn wọn fi fún ọmọ ilẹ̀ báyìí.
Ilé tán, ilé tán.
White yẹn àbí?
White.
Yes. Èló nìyẹn?
Hello.
Wàláì, ó ṣe off báyìí ń sìn ni mo dẹ̀ gbé lọ sí charge nìkan.
Òun dànù.
Òun ló wà lẹ́yìn.
Abubakar ló.
Òun dànù.
Òun ló wà lẹ́yìn.
Abubakar ló.
Òun lọ́dọ̀ dúró. Ó nù nù.
Fóònù mi off ni.
Ó nù nù. Èyí white yìí.
Ẹyọ kan la fẹ́ rà.
Èyí white.
Tọ̀hún yẹn ló wà òkè.
Òun náà ní tẹ́ ẹ̀ nàka sí náà ní ọ̀nà bẹ́ẹ̀ ẹran yẹn bẹ́ẹ̀ rẹ̀ yẹn.
White
Tọ̀hún yẹn ló wà òkè.
Òun náà ní tẹ́ ẹ̀ nàka sí náà ní ọ̀nà bẹ́ẹ̀ ẹran yẹn bẹ́ẹ̀ rẹ̀ yẹn.
White
Àwọn náà alẹ̀ tí wà ń bẹ àti rí.
Ṣé ìgbà tẹ ti rọba Solomoni níbí?
Ẹran yẹn bẹ́ẹ̀ rẹ̀ yẹn.
Àwọn náà alẹ̀ tí wà ń bẹ àti rí.
Ṣé ìgbà tẹ ti rọba Solomoni níbí? Kì í ṣèmi ló fẹ́ rẹran o, máa pẹ́ tó fẹ́ rẹran ni ẹ.
Kò ṣe ti torí ìyẹn.
Wọ́n rán mi wá síbí ni o.
Ẹ mo mọ̀.
Mo máa pẹ́ tó fẹ́.
Làbí lọ́kùnrin àrùn. Olú èyí eléyìí.
Mo máa pẹ́ tó fẹ́.
Làbí lọ́kùnrin àrùn. Olú èyí eléyìí.
Ṣé ń gbọ́? Ah, bedroom lẹ́wà ni. Ẹ́? Ah, mo ti bedroom lẹ́wà ni. Ẹ́? Ah, mo ti wà ń bẹ̀ o.
Tó bá jẹ́ sátọ̀ bá ti dán òun
Ẹ̀hẹ̀n, ó yá. Sí back, ẹ̀hẹ̀n, back camera. Mo ti wà ń bẹ̀ o.
Tó bá jẹ́ sátọ̀ bá ti dán òun
Ẹ̀hẹ̀n, ó yá. Sí back, ẹ̀hẹ̀n, back camera lélẹ̀. Ṣé ẹ̀ ń wo àwọn màálù yẹn? Ẹ̀, ṣé ẹ̀ ń wo àwọn màálù yẹn? Time is going. Kì í ṣèmi ló fẹ́ ra, àwọn tó fẹ́ ra nìyẹn.
Ẹ ó yà.
So ṣé èló lẹ pélé? Oyin tẹ̀sí ń pè yẹn ṣe pọ̀ jù. Ṣé nǹkan tá a jọ sọ kó tó di ìjọ nǹkan tá a jọ sọ kó tó di pé wá síbí yìí? Nǹkan tá a jọ sọ kó tó di pé wá síbí yìí. Etí mi ò di. Ẹni ẹ fẹ́ mú mi lọ sí set 600 to 500 wá sílẹ̀. Nǹkan tí àwọn rèé náà ìwọ lẹ ṣé eléyìí tí ò gbó lẹ fẹ́ tà fún mi ni?
Kò sí màálù tí ò gbọ́ inú ìwọ̀n eléyìí.
Ilé 500.
Eléyìí tó wọ́ ti.
Eléyìí èló lélẹ̀?
Inú eléyìí.
Ilé 500.
Eléyìí tó wọ́ ti.
Eléyìí èló lélẹ̀?
Ìlú lẹ máa san jálẹ̀.
Ṣé tí yẹn lélẹ̀?
Ẹ 450.
Mẹ́ta láì fẹ́.
Jálẹ̀.
Ṣé tí yẹn lélẹ̀?
Ẹ 450.
Mẹ́ta láì fẹ́ rà o.
Size by size.
A máa ṣe àjọ̀dún.
Eléyìí náà wà ńbẹ̀.
Àìfẹ́ ṣàjọ̀dún o.
Tọ̀hún yẹn náà wà ńbẹ̀.
Eléyìí là ń sọ nípa ẹ̀ eléyìí.
So ìyẹn ò lè kò gba 450 bàbá.
Èló ni?
Kò ń ṣe ẹran 500 gan lọ sí.
Ìwà fẹ́ tajà fún wa, kẹ́ tajà fún wa, time is going. Àwọn ní pẹ́ ń bì. Eléyìí.
Wọ́n pé a fẹ́ máa ṣe kinní nípa ẹ̀.
Ẹ fẹ́ jẹ́ ká ẹ fẹ́ ta kíní yẹn fún wa o. Ẹ fẹ́ ta fún wa o.
Ó yá, ẹ sọ ìdẹ fẹ́ ta.
A fẹ́ máa ṣe kinní nípa ẹ̀.
Ẹ fẹ́ jẹ́ ká ẹ fẹ́ ta kíní yẹn fún wa o. Ẹ fẹ́ ta fún wa o.
Ó yá, ẹ sọ ìdẹ fẹ́ ta last ká mọ scores, time is going.
Ẹ fún wa 750 yálẹ̀. Sẹ́rí ìkànnì.
Màálù ta fẹ́ rà lélẹ̀.
Eléyìí 750 ní jálẹ̀.
Jálẹ̀.
Wàláì. Sẹ́rí ìkànnì.
Màálù ta fẹ́ rà lélẹ̀.
Eléyìí 750 ní jálẹ̀.
Jálẹ̀.
Wàláì.
Jálẹ̀. Màálù tí Holy Center mú nìyẹn.
Tó lè sẹ̀ńtà.
Ẹ bá mọ́kàn àkàfọ̀ kò sí lọ́rùn.
Ẹ fòkùn sí ẹ̀dẹ̀.
Màálù tí Holy Center mú nìyẹn.
Tó lè sẹ̀ńtà.
Ẹ bá mọ́kàn àkàfọ̀ kò sí lọ́rùn.
Ẹ fòkùn sí ẹ̀dẹ̀ mọ́lẹ̀.
Ẹ bá mókun
Ọba lónìí màálù.
Ṣé ó gbé ní lọ́nà rẹ̀?
Ọba ní ọ̀rẹ́ rẹ̀.
Kò sí lọ́rùn.
Ẹ fòkùn sí ẹ̀dẹ̀ mọ́lẹ̀.
Ẹ bá mókun
Ọba lónìí màálù.
Ṣé ó gbé ní lọ́nà rẹ̀?
Ọba ní ọ̀rẹ́ rẹ̀.
Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ?
Ọba ní ọ̀rẹ́ rẹ̀.
So agree, target wa kẹ̀ ní 500K o. Àbí? Àbí kì í ṣe bá ṣe jọ́ lọ́sọ lọ́jọ́ yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So kí ni ká so agree, target wa kẹ̀ ní 500K o. Àbí? Àbí kì í ṣe bá ṣe jọ́ lọ́sọ lọ́jọ́ yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So kí ni ká ṣe báyìí because eléyìí ló.
Ẹran ti kọjá bẹ́ẹ̀.
Eléyìí ló wà ókè. So kí ni ká ṣe báyìí because eléyìí ló wà ókè. Ọ̀ya.
Ẹ̀wọ́n ní ẹ bá gba 600.
Wọ́n ní kẹ́ gba 600.
Ẹran 750 wọn ò ní pè fún 600.
Ọba Tẹ bá ṣe ní 700 àfilẹ̀ bẹ̀ fún
Ẹ bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Èló?
yín. 700.
Ó ti pọ̀ jù.
Ìyẹn ìkejì ilé tẹ́ bá ṣe lé ní 650 lé.
Kódà ó ṣẹ̀yìn ni bàbá.
Eléyìí la fẹ́ rà.
Ó ṣẹ̀yìn ni.
Bàbá ó ṣẹ̀yìn ni afẹ́ tà máa.
Sẹ́gun ọba ìfẹ́ tí mú ìyẹn sọ̀rọ̀ ní ẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ o.
Ó ṣẹ̀yìn ni bàbá.
Eléyìí la fẹ́ rà.
Ó ṣẹ̀yìn ni.
Bàbá ó ṣẹ̀yìn ni afẹ́ tà máa.
Sẹ́gun ọba ìfẹ́ tí mú ìyẹn sọ̀rọ̀ ní ẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ o.
Náà bóyá kí fún mi ń sìn pé báwo ni fóònù mi ṣe kú, àtàná ló ti ń pè mí.
Kí lẹ wí?
Wà lójú ọ̀nà lánàá tí mo ń kí fún mi ń sìn pé báwo ni fóònù mi ṣe kú, àtàná ló ti ń pè mí.
Kí lẹ wí?
Wà lójú ọ̀nà lánàá tí mo ń bọ̀ wá sílé. No, kò sí ìtàgé.
Ká fi èlò sí bí èlò nìyẹn.
Kọjá sí 50.
Ẹran ńlá la fẹ́ rà lájọ̀dún o, kì í ṣe àwọn ẹran kéékèèké báyìí.
Ó yé mi, ó yé mi.
Ìmọ̀ náà sọ pé wọ́n ní tẹ́ bá ti gbà.
A fẹ́ lo eléyìí fún nǹkan kan ni.
Ṣé ti rẹ́ni tó máa
Rà lájọ̀dún o, kì í ṣe àwọn ẹran kéékèèké báyìí.
Ó yé mi, ó yé mi.
Ìmọ̀ náà sọ pé wọ́n ní tẹ́ bá ti gbà.
A fẹ́ lo eléyìí fún nǹkan kan ni.
Ṣé ti rẹ́ni tó máa pa àbí?
Ẹ́?
Ṣé ẹni tó máa pa wá?
Ẹ́ nà.
Mo wà ní sẹ̀nà pẹ̀lú ọ̀sán yẹn náà mo á.
So Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, àti wà lóòrùn. Èyí lẹ fẹ́ ṣe fún wa last.
Tọ́ ìwà Ṣé ẹni tó máa pa wá?
Ẹ́? Ẹ́ nà.
Mo wà ní sẹ̀nà pẹ̀lú ọ̀sán yẹn náà mo á.
So Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, àti wà lóòrùn. Èyí lẹ fẹ́ ṣe fún wa last. A fẹ́ kó bí.
Ọ̀gá.
Kò ń ṣe the same thing o eléyìí.
Èyí lẹ fẹ́ ṣe fún wa last. A fẹ́ kó bí.
Ọ̀gá.
Kò ń ṣe the same thing o eléyìí.
Èwo èyí èsì ẹ̀ ẹ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ bàbólóyè.
Ẹ lè mú eléyìí. Kò ń ṣe the same thing o eléyìí.
Èwo èyí èsì ẹ̀ ẹ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ bàbólóyè.
Ẹ lè mú eléyìí. Kò ń ṣe the same thing o eléyìí.
Èwo èyí èsì ẹ̀ ẹ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ bàbólóyè.
Ẹ lè mú eléyìí. Kò ń ṣe the same thing o eléyìí.
Èwo èyí èsì ẹ̀ ẹ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ bàbólóyè.
Ẹ lè mú eléyìí.
Ẹ ó dáa, kò sí problem.
Ogun náà.
Ẹ ó dáa, kò sí problem.
Ogun náà.
Ọba.
Ọba.
Ọba Solomon.
General.
General.
General. Ẹ̀gbọ́n o, ẹni tó fẹ́ ra ẹran, ó ti sọ pé ó máa san 700 àbí? But èmi ò ní san 700. Ẹsẹ̀ tí mo fi rìn wá débi ńkọ́?
Ọba.
Reality.
Ọba.
Ọba.
So ìjòyè tí wọ́n tẹ̀ lọ́ba mi
Ọba ṣẹ̀ṣẹ̀ wá ta ẹran fún.
Àjẹwà sọ̀rọ̀ ọmọ olóyè.
Ọba ti rẹ ẹran. Ọba ṣẹ̀ṣẹ̀ wá ta ẹran.
Àwọn àjòyè gẹ́gẹ́ sẹ̀ wá gbowó lọ́wọ́ ọba lónìí.
Àmọ́ wàá kí ọba nílé.
No, no, no.
Bẹ́ẹ̀ni.
So
Bàbá wa kí ọba nílé.
Ọyẹ fòkùn sí, ẹ fòkùn sí
Sọ̀mí ni ọba mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sọ̀mí ni ọba mọ̀ nílé.
Wọ́n gbẹ́rù nílé ọba.
Ẹ òun náà ni sọ̀mí ni.
Ọba máa ṣẹ̀rù kalẹ̀.
Ẹ̀hẹ́n, so that but ní bíbá yìí sì.
Bàbá lórí ọba nìyẹn. Àmọ́ bíbà yìí òkú ni.
Àná ọba ṣẹ̀rù kalẹ̀.
Ẹni tó fẹ́ dá màlúù dà.
Làádà nǹkan.
Òun náà wọ́n fòkùn sí.
Ẹ ó dà.
Sọ́ba ló máa fún wa làádà.
So ti yé yín báyìí.
Làádà 5,000.
So ẹni tó fẹ́ ra nǹkan ti sọ pé ó fẹ́ san 700.
Wẹ́rẹ́ ọ dá pé tí òwe ṣe nà.
Wàhálà màálù yẹn gan ó ṣẹ̀yìn.
Àbí kò yé yín?
Wàhálà
Ó ní lálàáfíà débi pé.
Èmi ò lè san 700.
Àwa ti agree pé ọba ti ra 700 torí tọ́jú ọba làwọn náà fi calm down.
Wàláì, torí tó jẹ́ yìí ni o.
Torí ẹ̀ náà wọ́n kò tí wọ́n lò.
Ẹ kú sẹ́.
Èmi ò kí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n á lọ páàkì mọ́tò pé àwọn gbọ́dọ̀ rí dáadáa. Àwọn aláwọ̀ máa ń wò yìí TikTok.
Ó ti à ń yà.
Wọ́n lọ páàkì ẹ̀ wò mọ́tò mi wà ní fóònù lọ. Wọ́n lọ tọ́nu padà pé gbàtẹ́ ń bọ̀ báyìí, mo rí mọ́tò yín bẹ̀yẹn gan. Gbàtẹ́ ń bọ̀ báyìí, mo ṣe wá páàkì mọ́ pé mo lè yà sí, mo wá ń wáyé káàkiri, mo ṣe wá wo TikTok, mo wá rí i pé ẹ sì wà ẹ wà ní online. So mo wá béèrè pé mo ní bí lọ́wọ́ àwọn yẹn.
Ọba gángan lọ́ba, ò ní fẹ́ lòmíì ṣe wọ́n.
Gbàtí mo ká àwọn ajú ebi fún mi. Ọba Solomoni, King of Universe.
Ọba the king.
Ó yá, ó dà. Owó mi. So ṣe ti corporate.
Ẹ ó yẹ owó dà.
Lórí ọmọ tí fọ́fọ́ bàjẹ́.
Wọ́n mú màálù síta. Ṣé ẹ ti cooperate? Time is go. À ń bọ̀ nígbà àjọ̀dún. Bàbá tẹ̀ bọ̀ nígbà àjọ̀dún ńlá la fẹ́ rà. Ńlá.
Ọba, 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 ẹ jọ̀ọ́, mo fẹ́ Ẹ jọ̀ọ́ sá.
November ẹbí yìí nìyà.
Sá.
So a patronize yín dáadáa.
Ọba, mo fẹ́ bá yín ya fọ́tò mi.
Mo lè má bá yín ta màlúù gan. Reality lẹ́gbọ́n.
Ọba.
Kò sí kọ́tà wà ní.
Ẹ bá mi àtò mẹ́ta.
Lọ́ba ẹ̀kọ́ bẹ́ndì ẹ̀.
Ṣé ti yá? Ó ti lọ bẹ́ẹ̀ yẹn máa jẹ́.
Ọba Solomon.
Ṣé ti cooperate bẹ́ẹ̀ yẹn?
Ẹyẹ gbèsè lẹ́yìn. Kò gbóná náà mọ́.
Ṣé ti cooperate bẹ́ẹ̀ yẹn?
Ẹyẹ gbèsè lẹ́yìn. Kò gbóná náà mọ́.
Tí bàbá yóò kò yé mi, ọ̀rọ̀ mi ò yé wọn ni. Mo gbéra sílé, mo wá bá yín ta màlúù. So kìí ṣèmi ló ní.
Celebrity pastor.
So èlò lẹ́fẹ̀ẹ́ fún mi níbẹ̀.
Ọba Solomon.
Reality ni business. Sápá ló lẹ́fẹ̀ẹ́ fún mi níbẹ̀.
Ọba Solomon.
Reality ni business. Sápá ló lé mi débi.
Ọjọ́ ẹ̀rọ ọ̀rọ̀ ìjẹ́ àrídàgbà ó ti dàbí ẹ̀yìn.
Ṣé fẹ́ mu ni? Ẹ ti ga sí náà mọ̀. Èló ló kù? Èló ló ní?
Sápá ló lé mi débi.
Ọjọ́ ẹ̀rọ ọ̀rọ̀ ìjẹ́ àrídàgbà ó ti dàbí ẹ̀yìn.
Ṣé fẹ́ mu ni? Ẹ ti ga sí náà mọ̀. Èló ló kù? Èló ló ní? Ẹ yẹ lọ rà sí gbà yẹn. Ṣé máa mú ẹgbẹ́? Ẹgbẹ́ fún. Ọba máa mú bọ́dọ̀.
Irọ́, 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 irọ́. Ẹ̀yin ní ká san òyìn o. Hello. Báwo ni? Tètè ṣeré àti ra karamara tán o.
So ó yá. Kí lẹ sọ?
Ẹ má dúró.
Ọwọ́ yẹn dà.
Kìí sí mo làádàá mo bá yín sọ.
Ṣé ọyẹ ẹ lọ ra méjì sí wa? Ẹ fẹ́ lómi náà. Ẹ gbé fẹ́ lómi.
Ọba.
Reality ni.
Ẹ̀yà mẹ́rin kọ́ mẹ́rin.
Àwọn gan ó ṣe èyí gan làwa fi kàn dàm pé.
Ọlọ́kẹ́rẹ́ ẹ̀ wọ́n ti gbà ẹ fi gbọ́dọ̀ gbọ́dọ̀.
A fẹ́ kí dé bíbá ẹ ọba.
Ẹ má mú sí mi lórí. Ọ̀rọ̀ business là ń sọ lọ́wọ́.
Kẹ́rì kan lè mú sí ọba lójú.
Èló ni èyí ọbẹ̀?
Ọbẹ̀ yọ 50K mẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, òun ni mo ń sọ yìí náà.
50K ti da. Àbí náà. Ẹ 50,000.
Bàbá olówó wọ̀nyí wọn ní time. Ìdí nìyẹn tó fi ra bẹ́ẹ̀ yẹn. So ẹ fẹ́ mi ní convention tèmi.
Hello. Kò rẹ́ ní kí nǹkan sẹ̀. Ẹ máa ń tọ́ rẹ́ ní kí nǹkan fún un. Kí nǹkan rẹ́ ní kí fún ọkọ. Ẹni kí 30,000 naira. Ẹ fọ́ 50K.
Kọjá lọ́nà kó ló ń bọ̀ àgbẹ̀ máa dúró dè.
Ṣé àwọn tí wọ́n bí? Wọ́n ti wọ́n bí?
Ok, ṣé àyìn ti dẹ́lẹ́kọ̀ọ́?
Kí ni kókó báyìí? Lémi ti ń lọ.
Ok. Wọn náà ti lọ dẹ́lẹ́kọ̀ọ́. Júdù ló máa jọ gbé.
Ṣé máa fún mi 50K? Ẹ fún mi 50K.
Anybody ẹ mọ̀ wọ́n ti wà lọ́nà báyìí. Anybody tó bá fẹ́ ra màálù sí ọkọ̀ máa ń kó wá sí mi. Ẹ ti sanwó àgbà.
Ṣé bíbí ìwà tó tún ta màlúù yàtọ̀ síbí? Mo ní mo fẹ́ máa patronize yín, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ máa lé mi. Mo ní kẹ́ fún 50,000. Tí bá dé lè máa ṣe fídíò màlúù yẹn wípé àwọn tí mo lọ ra màlúù lọ́wọ́ yìí, wọ́n ní màlúù gidi ó parí. Another key tún nìyẹn. So ṣé kí yọ 50,000 bẹ́ẹ̀?
Ọba wọn yọ 50,000. Kábíyèsí.
Èló ni kí yọ?
Àwágùn òfin.
Mo ti kéré jù, báwo máa ṣe máa gba 10,000?
10,000 kéré náà.
10,000 ti kéré jù. Ẹ jẹ́ kí yọ, ok, ẹ jẹ́ kí yọ 30.
Ọba o.
Ó níyọ̀. Ó jẹ́ kó yọ 30 jù.
Ẹ lọ nọ́ọ̀tì láti nọ́ọ̀tì lè ra ẹ̀fọn láti nọ́ọ̀tì. Àti nọ́ọ̀tì lè ra lóye.
Ẹ bọ́ kàkà kí wọ́n kájọ lọ nọ́ọ̀tì.
Ọba o. Tí ó ní.
Ta ló fẹ́ gbowó wa lọ?
Ọyọyọyọ.
Ṣé ká máa transfer?
Account number ọyọ.
Ta ló fẹ́ gbà?
Ọjọ́ ńlá ọyọ bọ́ sí. Wá bọ́ bá.
Ẹ̀sùn sẹ́yìn ẹ̀ máa ń rànjú àkàntì.
Ọba ló ní kẹ́ máa láwò.
Àkáǹtì bá kí n sún ẹ̀yìn
Ẹ máa jẹ òbò.
Ọba o.
Kẹ́ máa láwò.
Ara àwọn tí wọ́n sọ ni pé orí àwọn ọ̀dọ́ sí ó Òbò tí wọ́n lá kó ti dórí wọn rú.
Ọba lè bèrè sí.
Àbọ̀ fún ọgbẹ̀yìn.
Tí wọ́n sọ nìyẹn. Ètí mo wò láti yìí, wọn àwọn àti Òsèlè. Ọba Solomon wọ́n wà nu ojú, Òsèlè fẹ́ kọ́ wọn ní.
Ọmọ tó pa Ọmọ kan, ọmọ mi kan ní ọmọ mi kan fọkọ̀.
Wọ́n wà nu ojú ẹ̀.
Ìmọ̀ mọ́lẹ̀ mọ́ ṣe ọba ní Babaláwo ni wọ́n.
Báyẹ̀.
Ọmọ yìí ti ń jẹ́ kí náà ti ń pọ́ mọ́ dẹ̀dẹ̀ náà ṣe Tó bóra yìí.
Mo gbà mọ́ màá rántí orúkọ ẹ̀. Mọ̀ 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 mọ̀. Kíní kan aládùúgbò àbí kíní ń jẹ́?
Màá rántí ọkọ ìyá tí
Kò sí ní ṣe comedy.
Bàbá aládùúgbò kọ́ bẹ́ẹ̀ ló ṣe ń tiẹ̀.
Àjọlọ yà ṣe bàjọ́ lọ sọ́dọ̀ àwọn àbáṣẹ́dọ̀ láti mẹ́rin àjọlọ yà ṣe. Gbé Lexus ẹ̀ rárá Lexus tó nù.
Àtàkóró.
Atakoro, yes.
Àdàkóró. Ọba ní.
Ó gbé èpè bọ́ bá.
Ọba ní. Ṣé babaláwo ni wọ́n?
Generation ti yàrá.
Ọba ní ọ̀dà ń bọ̀ lóbi kíní yìí. Kí ni mẹ́rẹ́gbẹ̀rẹ̀?
Skit lọ wá.
Mo ti rẹ́rìn yóò jọ mo òtútù ọ̀gẹ́. Mo sáré rẹ́rìn. Mo ní àtàkóró rí ọkọ̀ jáyè rẹ̀.
Ó dẹ̀ lọ bó ṣe post ẹ̀.
10,000 tí ẹni kí n yọ. 20,000 máa yọ. But 20,000 fẹ́ yọ yẹn. Màá yọ 10,000 mi gbà. 10,000 tó kù owó ẹ̀yin boys.
Ọba o.
Lọ bẹ́ẹ̀. Ṣé o ti kí bẹ́ẹ̀ yẹn má hà lè?
Ọba Solomoni.
So ó máa jẹ́ seven what yẹn? 790 kọ́ni.
Seven no.
600 and
680, 680.
690. 690. 690.
Ẹ jọ̀bọ́.
No, 10,000 lè máa yọ ńbẹ̀. Ẹni àwọn ló máa fún ten thousand.
Èló ló padà?
690. 700. 690.
690. Ọwọ́ wọn lè ti máa lọ gba 10,000 yẹn.
Ládà 5,000.
Ládà kí ni?
Ẹ lọ sọ fún ara yín. Ẹ má ba
Kí ló ń jẹ́ ládà?
Ọ̀tọ̀ làádá, ọ̀tọ̀ ládá.
Bẹ́ẹ̀ bá ra díẹ̀ lọ́sàn ládà.
Fún kí ni?
Mo sọ pé kò máa
Kò ń sàn wá là ń gbà.
Us hello sọ́sìdì
Ẹ yọ nínú owó.
Ẹ yọnu 10,000 yẹn.
Ọba.
50,000 mo lè jẹ nísìnyí.
Ọba.
Ọba yìí lè
Tó bá ti rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká yọ 5,000.
Ọba o.
Nínú ₦10,000 tẹ́ sọ pé kìíní, so that á jẹ́ ₦15,000 lẹ́yìn.
Wọ́n gbà ládà kò sọ fún.
Tí wọ́n bá ti máa dé tàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa gba owó ládàá.
Á jẹ́ kí ni máa yọ?
Á jẹ́ 5,000 ọba máa gbà bẹ́ẹ̀.
Ẹ.
No, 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 ẹ̀yin kọ́ lẹ máa gba ₦5,000.
Pé bóyá kẹ́yìn ọgbà 10
10,000 naira tí yín ti jáde, so that ẹ dẹ̀ fún àwọn ọmọ bọ́ọ̀sì yín
5,000.
Ẹ dẹ̀ fún 5,000 ṣòwò ládà. Ẹ ta ló fẹ́ gbowó ládà yẹn? Ìbọn bọ́ìsì náà ni.
Ìrọ́bọ̀ ìrọ́bọ̀ kọ́ o. Gbogbo ọjà ló ní ládà. Baálẹ̀ bẹ̀mẹ̀. Àwọn security and community.
Ẹ jẹ́ kó lọ sọ fúnra wọn.
Àwọn ìgbìmọ̀ wọn wà
Ẹ̀yin boys ẹ mú 5,000 kì í ṣèmi ló pàdé.
Kò sí wàhálà.
Sápá wà ń gbò.
Ọba.
Tinubu ti máa yé wa jẹ. Ìgboro rẹ̀ rìn.
Ọba. Ọba.
5,000
5,000
Àpọ̀.
5,000 tó wá gbé o, ìbẹ̀rẹ̀ káàtà lọ yìí o.
Ọba orí márùn-ún ló dúró yìí.
Jù bẹ́ẹ̀ lọ rí márùn kẹ̀.
Márùn kẹ̀ lórí mẹ́fà gan-an wà.
Àfẹ́ káàsì ẹ̀rí tó yẹ bá yí ń ta.
Làdá táyìn sọ yẹn sọ́sídì ni a gbọ́dọ̀ yọ kó lórí o.
Ládà ládà owó kíló kẹ̀ ní owó ìlú mi.
Ẹ yà wà kán tì í.
Wọ́n ní ẹ̀wù tó ti dún gbọ̀ngbọ̀n. Ọba o! Ọjọ́ rí.
Ọba ilé ìlú ọmọ ògo.
Ọjọ́ ńlá maintenance
Tí ò dábàá mọ̀ ló wà.
Ògbẹ́ wọn jẹ́ kí n
10,000 ti wà lọ́wọ́.
Nínú gbogbo ìránṣẹ́ Ọlọ́run láyé, Solomon ni Ọlọ́run fún ní nǹkan jù láyé. Ọlọ́run fún ní ọgbọ́n.
Owó làádàá yẹn dà.
Ọlọ́run fún ní mọ̀. Ọlọ́run fún lóye. Ọlọ́run tó fún lówó. Àbúrò ayọ́dọ̀ ọba Solomon.
Èló wà ń bẹ̀?
Pé àwọn olóye
Ọlọ́run fún lọ́gbọ́n, Ọlọ́run fún ní mọ̀, Ọlọ́run fún lóye.
tó ládà yẹn kó pé.
So 10,000 ti lọ fún àwọn boys bẹ́ẹ̀. So ọ̀nà oní mo lè gbà yọ níbi táwọn rí ṣé mo lè gbà bí jáde?
Gbogbo tí ń bá mẹ́rin gbogbo tí ń bá mẹ́rin àlè gbà ni. Wọn ló sì ìjọba kọjá lẹ́nu àlè gbà.
Ọba, ó níbi tá a lè mú igbá báyìí.
Mọ́tò wọn wà bẹ́ẹ̀.
Láti ọ̀dọ̀ ẹ jẹ́ kí mú yín gbọ́ ọ̀nà tẹ́ máa gbà jáde. Kò lọ fún àwọn agbé mọ́tò wọn ju kọ́ lọ máa pè wọ́n Ọlọ́run yẹn.
Ẹ̀yọ́ dẹ̀ máa ń gbọ́ à ń padà bọ̀ àgbà bẹ̀. Àbátọ́ máa ń padà bọ̀ à ń padà bọ̀.
Ẹ fún dírẹ́bà yín.
Ẹ̀dùn kọ́lẹ̀ gbé mọ́tò wá. Ẹ kọ́lẹ̀ gbé mọ́tò wá gbà kí mú ọgbọ̀n.
Mọ́tò yẹn máa gbà, mọ́tò yẹn máa lọ síwájú díẹ̀, wọ́n á lọ gbá ibà pàdé wọn.
Ṣèbí kí wà lọ yín.
Ẹ mọ ẹ jẹ́ lọ ṣé kí lọ gbé
Ẹ lọ gbé mọ́tò wá bí.
Jẹ́ ká lo ìsíjú.
Bá ti ní end life.
Èmi dà tọ́dọ̀ mi dà. Ó mi dà.
Ok, ẹja tuntun lè
Ó mi dà tí mo mú tẹ́lẹ̀. Ó ti mú.
Ẹgbà.
Ó mi dà.
Bàbá Sùlà. Ọba ń kọ́ba.
Tó ń ké lẹ́ẹ̀ni mẹ́, ẹ̀yin nìkan lè máa dúró ni.
Ọba Solomon.
Ó sògùn ikú ọ̀pọ̀.
Ọmọ á ti sí ilé o.
Ọdún kan mi máa fọ́ ọmọ.
Má jẹ́ láà. Kò tí sẹ́ni bẹ̀rẹ̀ tó ìjẹun.
Wọ́n ti dáná lẹ̀.
Bẹ́ẹ̀ wọ́n ti dáná lẹ̀.
Mọ́mọ́.
Wọ́n tẹ̀lé gbá ìgbà wọlé o. Ọ̀nà yẹn ò dáa o.
Ó sá dùn ta kó ọba wọnú mọ́tò wọn mọ́ bá.
Ṣé ẹ tún bá wa lọ sí títì?
Mo kàn fẹ́ sìn dé títì mi náà ìṣàlejò yìí.
Àdúgbò ìdájọ́ wà.
Michael epo yẹn o.
Ok. Bọ́lá máa tẹ̀ tí Bọ́lá máa ti fẹ́ kó ìlú.
Orí ẹ̀jẹ̀ kan wọ́n fi ní ìṣàkóso sẹ́kọ̀ọ́ wọ̀ jẹ́ra. Ó sì wọ́n mọ búbàdàn. Àìsè tó ti ọba o ẹni ẹjọ́ ń ta sí ayín lórí àbúrò rẹ̀ àtàkóró.
Ọ̀gá àbúrò àtakóró rẹ̀.
Ẹni wọ́n kò mólè.
Ìṣẹ́gun ńlá nìyẹn.
Ìgboro bọ̀pọ̀.
Kọ́lá Olóòtú náà ti interview rẹ̀ rí.
Ẹni tí ń ṣe èrè ìgbàwé rè lóhùn. Kọ́kọ́rọ́ yàrá ìjọ.
Ó ní tóun bá fẹ́ kí ọ̀sán ìwọ̀n wá bá wọn ní lọ́dọ̀ Kọ́lá Olóòtú.
Ọ̀sán ìwo ni.
Ó ní yọ wà lọ́wọ́ kan.
Àbúrò rẹ̀ jẹ́ fáwọn
Ó ní wọ́n ní sọ lè tà tó bá rówó. Ó lóun ò lè tà. Ó ní tóun bá tà gan pé yọ padà wá bá wọn níbi tó ń bá wà.
Jẹ́ kí n pè é kí ẹ ṣe tó ń tẹ́ pè é ṣe lójú.
Káàkiri sports car ni ẹ̀rọ káàmì kan mọ́tò yẹn ni. Gbàgbé wọn ra mọ́tò yẹn wọ́n rí lọ ṣẹ́ kò sí.
Hello, Sarah.
Wọ́n dábàá lọ ra nǹkan. Nínú ọjà yẹn.
Owó dà?
Wọ́n ti lọ, wọ́n lọ ra nǹkan lọ́yìn.
Kí ló rà?
Bí wọ́n lọ ra oúnjẹ.
Ok, ó wà.
Ó ti wọlé.
Bẹ́ẹ̀.
Wọ́ndà. Ọba don sell me car. Ìtumọ̀. Kí ni ìtumọ̀ ọba don sell me car? Ọba don sell kàbí kí ló ń tra àti sọ? He talk say you don sell your car. Okay, I think he did a type error. Where are you coming from? Mò ń bọ̀ láti ilé àwọn ẹ̀wọ̀n. Bọ̀bọ́ yìí ti jẹun ẹ̀ méjì, mi ti jẹun ẹ̀ kan lẹ́nu. Wo ti jẹun láàárọ̀ yìí?
Rárá sir. Wọ́n nígbà àwọn olóògùn kan nǹkan tó jẹ́ kí ebi máa pa wọ́n.
Wọ́n lo oògùn kíni? Oògùn wo ló lò?
Ah, ọmọ
Ṣé ká máa lọ? Mò ń bọ̀. Jẹ́ kí n mute.
Ògùn ẹ̀ máa ń fẹ́ mú wá fún yín tẹ́lẹ̀.
Oògùn wo? Kí ló tó mọ́ wá?
Ah, máa wọnú báàgì mi náà.
Ọmọ ayé kéèyàn jẹun gan.
Àwọn ọbẹ̀ máa jẹun wọn.
Èlò kí ló gbọ́ oògùn náà?
Máa fi hàn.